Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so that you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretful comment. Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
All right, let's start because I don't want to stay too long. I didn't even have plans of coming out. That's why I'm not coming out with my face. Nimota Ikaro, good morning. Nimota Adeyemi, good morning. All right, let me just start and drop what I need to do. Yeah, I again lower kini. Yeah. Number one, fún ẹ̀yin tẹ́ ń gbé fídíò, mo sure wípé you can see the copyright thing I put on top of the video. Don't pick my video, don't pick my voice. If you pick it, I will know and I'm going to flag your page. Òun lẹ ti gbọ́ yẹn. Tẹ́ bá fẹ́ analyze, go analyze on your own and put it on your page. So I'm giving you that heads up. Do not pick my video. I know my video, I know my voice. If you do, I will flag your page. Vivian V, in case you are here with me on YouTube, thank you so much for the job you are doing for me on YouTube. I have seen you trying to tackle some people to stop picking my videos. I want to appreciate you for looking out for me. Thank you so much, my darling sister. All right, joining Gene, good morning, sis. Toyin Ashamu, good morning. Omowunmi Adu, good morning. YouTube, I can't see your comments. I hope you guys can see me on YouTube. Can I see your comments, please? I can see comments on Facebook, but I can't see your comments on YouTube. I just want to be sure you can hear me before I go on. Can I see some comments? I can only see comments of Hope, Hope, Hope. The good morning she said since. Okay, Olayemi, good morning. Betty, good morning. All right. Yeah, I didn't want to say anything, but because I see people tackling me and saying you need to apologize, you need to apologize. Please, I want to ask you, what am I apologizing for? What do you think I need to apologize for concerning Jumoke's case? I'm just asking. You saw 9 on in this case. I saw 6 in this case. Did I stop people from contributing to her? No. Did I collect the money that she was giving? No. Right? I saw things differently. You saw it differently. Number one, I am not the one that brought out that video. Maybe you should go and meet the people, the person that brought out the audio debunking what she said. I am not the one to apologize. Apology my foot. Fún gbogbo ẹ̀yin tẹ́ ń kọ, Adini, you need to apologize. Apologize that what? Apologize that I saw things differently from the way you saw it. Apology my foot. Okay? Now, I stand on what I said. I said, what are the association of these theater people? What are they using their own money to do? That it is people in diaspora they look forward to when they need money. The same way, one Kemi, kí lorúkọ Kemi, this Kemi, one of them that initially started all this begging of money. Kí lorúkọ lady yìí? Kemi, kí lorúkọ lady yìí o? One Kemi, is it Kemi Afolabi? Tó lóun ní lupus that she was saying she was given 5 years to live. Ó mà yìí ń live, ó mà yìí ń ṣe party kiri. Ó mà yìí ń bá wọn máṣọ ẹbí kiri. Ṣé wàá okay? Mo ní mi ò apologize and I'm not going to apologize. I owe nobody apology. I have not done anything to deserve to apologize. Tí n bá need to apologize, you will not be the one to tell me. I have conscience. I have empathy. But I'm still logic. I'm still logical when I see things. Number one, you said somebody was sick. Sick? What do you mean by being sick? Somebody having high blood pressure. Millions of us are dealing with high blood pressure. The same person tẹ́ sọ pé sick that was crying that she was very sick. She's at home now. I mean, she's not at home.
Ṣé lè lẹni tó bá ń sick máa ń gbé? Hello? Somebody that is sick, do they stay in the hospital? Ilé mà níyàwó à ń sìn tó ń jọkà, tó ń jàmàlà. Hello, sick. Mo béèrè question ni o. Mo dẹ̀ béèrè question again. Mo ní, how come they gave her flat where she was living, well furnished? They say she furnished that place by herself. Mo ní, how are we sure pé she did not use her money for church? Ẹ bá sọ pé torí church wà involved ni mo ṣe tẹnu bọ̀. Ṣé kò tó kán tẹnu bọ̀? Kò tó kán fún àwọn èèyàn míì ní heads up pé be careful o. And I ask question. You people that are tagging her daughter to trafficking. No, her daughter was not trafficked. Her daughter is over 40 something years of age. Not a baby. Not a minor. Her daughter was not trafficked. Her daughter was finding way for better life. Ó fẹsẹ̀ ara ẹ̀ rìn travel ni. She was not trafficked. Kí lẹ mean? What do you mean by trafficking? Trafficking is when they bundle somebody and lie to them and take them to somewhere else. She is a full-grown adult. She is very, very, I'm sure she knows what internet is. She has been seeing social media. She has been seeing the issues of trafficking. Pé wọ́n ń gbé àwọn èèyàn, wọ́n ń kó àwọn èèyàn lọ sí ìlú tí ò yẹ kán lọ. She has been seeing it. And she has been seeing the awareness they are creating on going to countries you don't know. Right? And she went. And you are saying she was trafficked. No, she was not trafficked. She was not. Now I asked another question. I said, the mother said she has not seen her for the past 4 years. I said, how will you not see your daughter for the past 4 years? You will not come to social media and say, I am looking for my daughter, ẹ gbà mí o. You say you have never heard of this girl, from this girl for the past 4 years. She has not spoken to you in 4 years. She has not been picking your call. You don't even know where she is. How come? Immediately they brought the mother out. She picked a call. Who located her? Who located her number? How did she now start picking calls and responding? Mo yìí dúró lórí nǹkan tí mo sọ. Was it a planned work to bring both mother and daughter and establish both mother and daughter in business? Ah, anybody can pull stunt, jọ. Anybody can pull stunts. I am not apologizing, and I say apology my foot. I stand on what I said. Mo stand lórí nǹkan tí mo sọ. There is a lot about that case. Ṣebí they say she's not feeling okay. Ẹni tí ò feel okay, ẹ lọ wo wọn àtọmọ ìgbà tán ríra wọn. How they jump at each other. Ẹ̀yin lẹ wà moved by sentiment. Ẹ̀yin lẹ wà moved by sentiment. I am not moved by sentiment. I repeat, Jumoke George is not sick. Ìyá yẹn ò sick. Ó ní high blood pressure ni, which was even mentioned in the hospital. Tèmítọ́pẹ́, káàárọ̀ yìí ọkọ mi. It was even mentioned in the hospital pé àwọn ti fún ní high blood pressure medication, that she has been given high blood pressure medication o. They mention it in that hospital. She high blood pressure ní sickness. Many of us has been carrying high blood pressure around for the past 30 years. Medication ló ní. Tó bá ti ń lo medication ẹ, tó bá ti ń lo medication ẹ, ó ti tán. Kò yẹ òun ṣe sickness tó ń dáyàn dùbúlẹ̀ lọ́spítù. It's not sickness that needed contribution tó máa lọ sí hospital fún. Medication is one of the cheapest medication around. It's one of the cheapest medication around. Yeah, I highlighted what I saw. You said this man was sick. I said she was sick in February. Ara àmúra tó mú ní February lẹ́jú lórí lẹ́rí yìí now. Àbó nǹkan lẹ rí. Zambi Grace, can you please leave my page? Tell those people writing Aduni come and apologize on my page to stop writing it. Tell them to stop writing it. Mo ń bọ̀, ẹ ní sùúrù. Wọ́n ti ṣe tí n bá ṣe tán.
Tell them to stop telling me to apologize. I'm not apologizing, no, but nothing. The same people, God bless you, Tèmítọ́pẹ́, o ṣé, o ṣé pẹ̀lú iṣẹ́ tó ṣe ń bẹ̀ yẹn. The same people tí wọ́n sọ wípé the same Abike Dabiri that was called upon pé wọ́n pé àwọn ọmọ kan wà stranded sí Libya, that there are so many of them, wọ́n ti fún wọn lóyún sí Libya. Ẹ̀hẹ́n, ṣẹ́gbọ́ Tóyìn Mẹ̀lẹ́kì, thank you. A pastor in Celestial Church where she has come out to say all were lies that she. Let me pin this comment, mi ò rí dáadáa. Thank you. Okay. A pastor in Celestial Church where she come out to say all were lies, that she knew where the daughter was and they talk all along. Before now, the late head pastor of the church gave her 2-bedroom apartment in the church compound that is accommodation now. Thank you so much, my sister. I think I saw that voice note. The only thing I can say is wrong with her, probably her legs, because of her bum bum. She has bum bum, big bum bum. Because she has big bum bum. So I know it affects her leg when she's walking, which is normal with people with big bum bum. I know she has big bum bum. That's the only thing I know that could be okay, could be wrong with her. Ah, ẹlẹ́yìn ọ̀sìn kan dẹ̀ ti padà sílé. So ṣé àjà náà ń sin àwa tá a sọ̀rọ̀ wípé wọn sick? Ṣé àjà náà wípé wọn sick? Pé wọn ò bá ọmọ wọn sọ̀rọ̀ yẹn, àwọn tó mọ̀ wọ́n ní pé lọ́nà pa pé wọ́n bọ́ ọmọ sọ̀rọ̀. Àwọn tó ń pè wọ́n, wọ́n ní wọ́n ń bá ọmọ yẹn sọ̀rọ̀ steadily. Why tán pa àwọn ọ̀rọ̀ tán pa? I need help, ǹjẹ́ I need help. Then I still stand on what I said. How come their members, we see the way their members spend money. We see the way their members, they spend money. Tèmítọ́pẹ́, bá mi block Bizon, bá mi block ẹ̀. We see the way they spend money. A rí bí wọ́n ṣe ń ná owó. A bá rí bọ́n ṣe ń náwó. A rí bọ́n ṣe ń ṣe party. Tí wọ́n bá náà ń ṣe premiere. Don't you see the way they spend money when they are doing premiere? Ṣé àkírí bọ́n ṣe ń náwó tó bá ń ṣe premiere wọn? Ah ah. So how much ló need that they cannot raise among themselves, that they have to come to the public all the time? Ṣebí another person don come out again. Yomi my lover too has come out that he needs help. Mo sọ, mo ní another one will come out very soon. Mo ní another person is coming out very soon, kẹ́ máa expect wọn. Another one ti jáde, ẹ máa da. Ẹ̀yin lẹ ní owó yín àsọ pé ṣùgbọ́n wọ́n máa ń question public money. Nàìjíríà ni mo ti mọ̀ wípé wọ́n question public money, and that is why governments are doing a lot. I mean, the politicians, they are messing up, and that is why pastors are messing up. Here, nobody will say it's church money. You will give account how you are spending it. It's only in Nigeria people will say, "Is it your money? Is it your money?" You don't come to solicit for public funds and you say people should not ask questions. Either they contribute or they don't contribute. Now to Abike Dabiri, Abike Dabiri suddenly becomes your hero. The same Abike Dabiri that was called upon, right? Àwọn wo lẹ ti ń play script fún? Àwọn wo lẹ ń play script fún nílùú yẹn? The same Abike Dabiri tó jẹ́ wípé wọ́n ní àwọn ọmọ wà stranded, they needed her help. Ó lóun ò ń ṣe NAPTIP. How did she become NAPTIP now? How did she become NAPTIP?
Tó jẹ́ pé òun ló welcome ẹ̀ instantly, wọ́n ti sáré ra ticket instantly, ó ti pack ẹrù láàrin how many days, ó ti sáré dé. So èèyàn lè sáré dé tán bá wà stranded sílùú kan, wọ́n lè sáré dé bẹ́ẹ̀ yẹn ló máa take wọn ní one month when they are called upon that people are stranded somewhere, right? Wọ́n lè sáré dé nígbà tó kan tiwọn. Naija, ẹ ṣáà kàn máa ń like kẹ́ máa play drama because people don't ask questions. Ẹ ṣe kàn máa ń like kẹ́ máa play drama. Ọmọ tẹ́lẹ̀ gbúròó, suddenly wọ́n gbúròó ẹ̀. Ọmọ tẹ́lẹ̀ gbúròó, suddenly phone number ẹ̀ ṣiṣẹ́. Ọmọ tẹ́lẹ̀ gbúròó, suddenly ẹ bẹ̀rẹ̀ sí ń bá a sọ̀rọ̀. Ọjọ́ kejì, ó ti sáré bẹ̀rẹ̀ sí ń pè ẹ́ tí ń pè é. Ọjọ́ kẹta, ọjọ́ kẹrin, instantly ọjọ́ karùn-ún, ó ti sáré dé Nàìjíríà. Ẹ well done, ẹ well done. Àbí mo ní gbogbo wa kọ́ la máa sùn tá a máa kọrí síbì kan náà? Question la béèrè, àní ẹ má dáwó. Ẹ ti dáwó fún wọn, àbí? Tó bá jẹ́ ordinary person náà gbé wá, táwọn èèyàn bá rí i pé question wà ń bẹ̀. Ọjọ́ sí tán gbé, kí lorúkọ bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ kan tí ó cause ruckus lórí social media, tí eyín ẹ̀ yọ yẹn, àwọn èèyàn béèrè question now. Even Baba Suebebe, people ask questions wípé ó ṣe jẹ́ pé ilé tán kọ́ fún Baba Suebebe, inú chọ́ọ̀chì ló wà. Ká má béèrè question. Bàbá Canada tó wá bá yín náà, ṣèbí nǹkan tí bàbá fi gba owó kí ni tó fi gba owó káàkiri nìyẹn, because people refuse to ask questions. Àwọn wo lẹ play script fún tẹni ká dákẹ́? Àwọn wo lẹ ń play script fún? Àwọn wo lẹ play script fún? We are on, we are, gbogbo akọ́ la wà sentimental. No, gbogbo akọ́. Congratulations to Mama Jumoke o, àtọmọ Mama Jumoke. Wọ́n á set mama up, wọ́n á set ọmọ up. Congratulations. I repeat, Bíọ́lá ò lè sọ fún mi wípé òun ò rí àwọn millions of ìyá lójú títì tán need help, kó yé gbọ́ àwọn celebrity wá fún wa. Kò lè lóun ò rí millions of àwọn ìyá tí situation wọn worst tó bá fẹ́ ṣe charity, kó yé gbé celebrity fún wa. Tó ń bẹ́ celebrity bá need help, let them contribute money among themselves. After all, we are the one making doing movies for buying their movies. We have been buying their movies for years, for decades, just like many of us have been working for decades. Ta la fẹ́ lọ bá? Àbáwa náà ń broke? A kì í broke, a kì í ní issues. Ta la lọ ń bá? Bá ṣe ń sọ̀rọ̀ yìí, many in bẹ́ẹ̀ ṣe rò pé àwọn èèyàn wà l'abroad, many in abroad, they are in serious debt. Ta ló fẹ́ lọ bá? Bá ṣe ń sọ̀rọ̀ yìí, many of people in abroad, wọ́n wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Ta ló fẹ́ lọ bá? They should stop bringing celebrities to us. Ẹ lọ, go and bring the common man on the street tó really need help. I don't know if she's a podcast host or a charity foundation, but she's always raising money. There are millions of people out there tó need help. Ẹ lọ gbé àwọn yẹn jáde tó really need help for real, for real. Ẹ lọ sí hospital, kẹ́ lọ wo àwọn tó yẹ pé wọ́n rówó hospital san tán wà ń bẹ̀. Ẹ yé gbé celebrity wá fún wa. Àwọn celebrity tán ti jẹ gbogbo ayé, tán ti jẹ gbogbo ayé, tán ti fi ṣe pepper dem. Ẹ lọ gbé wọn wá fún wa. Ẹ yé gbé celebrities wá fi bò wá lójú. Wọ́n wá bú sẹ́kún, wọ́n á ti ra mọ́tò fún wọn, wọ́n á ti gbé wọlé, wọ́n á ti gbówó gidi lé wọn lọ́wọ́, because wọ́n á náà dùn wá nínú. Ta náà dùn nínú? Báwo náà ṣe dùn wá nínú? Mo ń bèrè ni, báwo náà ṣe dùn wá nínú? Wọ́n ṣiṣẹ́ wọn. It's just like you are doing your work. So tó bá iṣẹ́ tó ń ṣe wà lóun dùn yàn kan nínú, or you are making your money. No, wọn ò dùn anybody nínú. You are making your money. Àwa sentimental ṣá. Ó dé lẹ́ẹ̀kẹ́rẹ́ tẹ́lẹ̀ sọ pé àwọn actress àti actors bí wọ́n dùn anybody nínú. They did their job. Tó bá wọn ẹ̀kọ́ wò, tó bá wọn ẹ̀kọ́ má wò. And as they are doing the show, They are doing the movie. You are earning money from it. They are earning money from it. They are earning serious money from doing the videos. They should even thank us for buying their movies over the years. And I said, and I'm going to stop here. How many times have they contributed to the public? What impact have they made to the public? Impact wo ni wọ́n make to the public? What have they been giving back to the society? How many times have they been giving back to the society? Ó di ẹlẹ́ẹ̀kelòó that they are giving back to the society? Kí protest wà, ṣe máa rí wọn bẹ̀? Kí nǹkan dàrú nílùú, ṣe rí wọn bẹ̀? Kí nǹkan máa ṣẹlẹ̀ ní Nàìjíríà, ṣe rí wọn kán gbé sórí péjì wọn? So tell me importance wọn sí society other than to prey on the society. Lẹ́yìn tó bá gba tó tá bá bá wọn wo movies tán, when there is need for the public cry, ẹ ní rí wọn bẹ̀, àbẹ́ ẹ̀ rí wọn bẹ̀. Àwa common man yìí la máa pariwo justice o, justice o, justice o. Mò ń bèrè ní o. Nígbà tí nǹkan bá ń ṣẹlẹ̀, ó di ẹlẹ́ẹ̀kẹ́ ló tẹ́rí wọn tán bá pariwo justice? No, kò kàn wọ́n. Tán bá wá nídìí ẹ̀bùn, wá bọ́ sí public. Àwọn tó ń náwó yàfùnyàfùn, tán bá máa ṣe premiere, ẹ̀ ń ráṣọ tán wọ̀ fi ṣe premiere ni. Tẹ́ bá ní àwọn younger ones, àwọn elderly ones wà ń bẹ̀. Èèyàn ní Ìyá Rainbow náà. Ìyá Rainbow ó pọ́ ní Ìyá Rainbow. Àbẹ́yàn kan ní Ìyá Rainbow. Àá inú àǹkárá woman yà wọ àǹkárá with pride. Èèyàn kò lè wá bóbò wa. Mo lè ń tẹnu mọ́ mi, báwo la ṣe mọ̀ wípé kì í ṣe wípé church tí ìyá ń lọ náà ní kó wá scope yàn. Àwọn òun náà ń ṣe favour Àríkẹ́, wọ́n ń ṣe ara wọn favour, kì í ṣàwa náà ń ṣe favour. Wọ́n á ṣe premiere, wọ́n á polórin, wọ́n á ṣe premiere, wọ́n á polórin, wọ́n á tún máa fi ná wa lójú. 20 billion làwọn make, 100 billion làwọn make. Ara wọn wá ní ìdówó èèlò náà nídìí tán lè fi gbalé tán lè ṣe silently láàrin wọn. Okay, ní company yín, in your company, if anyone is sick in your company, do you come to the public? No. You raise money. Even tẹ́ bá ń ṣe birthday láàrin yín, you raise money among yourselves. The same Abike Dabiri that was called upon few weeks ago, that was called upon few weeks ago. Ẹ bóyá wọ́n ti flag ẹ, mi ò máa rán wọn. Wọ́n wà lórí YouTube, ẹni tó bá fẹ́ wò mí, mi ò máa rántí Facebook, mi ò máa rán wọn lórí Facebook yẹn. You said you saw only two views. Bóyá wọ́n ti flag ẹ. Ish. Wọ́n ti flag ẹ ní four views ló wà níbẹ̀, kò kàn mí, kò kàn ayé. Mo wà lórí YouTube, we are almost 400 lórí YouTube. Àwọn oní premiere sọnù, wọ́n á fi million, they can use premiere to do millions to do premiere. They can use millions to do premiere, they cannot help themselves. They can use million. Ẹ jẹ́ n pa ti face. Okay, mi ò lè yọ ṣe máa ṣe tán. Mo ti sọ pé kẹ́ máa join mi lórí YouTube. They can use millions to do premiere. After the premiere, they will still say that this is what they did. We are à ń rí létán kọ́ now. Àbá rí létán kọ́. Ṣẹ gbọ́, èèyàn kan ní bàbá Amoye has a farm. At some point, they wanted to use him to make money from the public, and he sent out a disclaimer. Really, Tóyìn Àtàndá? Eh? Ta ló ń jẹ́ bàbá Amoye? Ṣé ń gbọ́ṣẹ́? Is he an actor? Is he an actor? Bàbá Amoye, ta ló ń jẹ́ bàbá Amoye? Ṣé ń gbọ́ṣẹ́ báyìí? Ṣé ń gbọ́ṣẹ́ báyìí? Ah, ní kọ́ máa ràn àwọn. We are not saying they should not help each other. Let them help themselves by themselves. They have the money. That's what we are saying. Ọlọ́run díẹ̀ ti mú àwọn ará diaspora. Tinubu ti lóun máa bẹ̀rẹ̀ sí levy yín. Wọ́n rí pé lówó. Ẹ ṣe àgbọ̀n nǹkan tí Tinubu sọ. Ó lé ẹ tún máa ṣe Non-resident registration. Okay, it's still on. Okay, I saw four viewers load from my side too. Wọ́n lè yí tún máa ṣe registration. Àwọn ò náà make laugh àyẹ̀rẹ̀ Àríkẹ́. Wọ́n ò make wa laugh, they are making their money. They not make laugh. Wọ́n ò make wa laugh, wọ́n make owó wọn ni. A ní kọ́ má make owó, iṣẹ́ ni iṣẹ́ ń jẹ́. Let them, I'm not saying they don't deserve to be helped. I say they can help themselves without coming to the public. But because they know themselves, they know the secrets, they will not answer. They will not answer. Ah, ah. How much will it cost them? 50,000 per person. Just a write-up, a letter to each other. Dear, dear Folake Daramola, we Mommy Jumoke, we need help for Mommy Jumoke, and we are asking for each actor to please contribute 50,000. Let them send it to like 50 people among themselves. Owó máa pé, owó á pé aṣẹ́kùn. Owó máa ṣe kí ni? Olórí burúkú ni ẹ Ṣọlá, mi ò tiẹ̀ mọ̀ pé ẹ ṣe Máyọ̀wá, thank you very much. Ara àwọn olórí burúkú tó ń sunkún kiri ni. Ẹ ní sùúrù. Mò ń bọ̀ o. Tèmítọ́pẹ́, tó bá wà ń bẹ̀ yẹn, bá mi ṣe needful sí Ṣọlá. Bá mi ṣe needful sí. Okay, I think I should be able to do it here. Àmì ò rí comment ẹ̀yẹn ń bí. Mo ń bọ̀. Olórí burúkú ni wọ́n, wọn ò ṣòro mọ̀. Ẹ ní sùúrù. Ah, ó sá lọ. Oh Lord. Okay, Tọ́pẹ́, ìwọ ló ṣe, ó ṣe ọkọ mi. Ṣó já pátápátá ni? Bá mi já pátápátá. Bá mi já pátápátá kó má débí mọ́. Rí ẹ burú. Ṣé ìgbà tọkọ tèmi kú mo gbégbá bára? Àbórí ẹ burú. Ọmọ kéékèèké mà ló wà lọ́wọ́ mi, tó bá jẹ́ nǹkan tó fẹ́ sọ nìyẹn. I had little babies. Did I come out to come and beg? Did I beg anybody for money? No, I did not. I had little babies. Ṣebí mama has a banker daughter. Àbí wọ́n ń bọ̀ l'Amẹ́ríkà, mo ní kọ́ mo di ẹsẹ̀ wọn mú kọ́ má wá sí Amẹ́ríkà. Anything that is public, they are public people. They are open to scrutiny. They are open to questioning. And for this Abike Dabiri, or a lot of other children are still stranded in kí ló ń porúkọ ẹ o? A lot of children are still stranded in Mali o, Libya, and many other countries o. Abike Dabiri is not seeing them. The same Abike Dabiri that said she's not NAPTIP. Abi? The same Abike Dabiri that said she's not part of NAPTIP has suddenly become part of NAPTIP now. Welcoming somebody, refugee back. Ẹ káre. Tẹ́ bá play script yín tán, àwọn tán, millions of Nigerians sentimental. I saw a comment of somebody, ṣé gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń sọ̀rọ̀ ṣẹ́ rí. There was somebody that carried one of that my video. In that person's page, the video has over 300,000. The person sent comment to me and said, "Auntie," he said, "I carried that video because I'm of the same opinion with you. That they bully me." The lady said they bully her, she had to delete her video. I said, "Why are you deleting your video?" She said Nigerians were cursing her for telling them that she doesn't believe in that story. So she had to delete the story. I said, I mean, her analysis. I said, "You don't have to delete your analysis. That is your opinion. Don't allow Nigeria to shut you up. They have their open opinion. It doesn't mean that you hate the person. You are just asking some questions so that people will not take advantage of this kind of a thing and somebody will come and do it tomorrow. Already people are doing something like that. They will not need help. They will come out. Some will need help. After raising help for them, they become greedy and they keep asking for more. They keep asking for more. They keep asking for more. They keep asking for more, even after they've gotten. I say those are why we are asking and we are scrutinizing. There must be a critic. If you want something to be good, so there are people that will be criticizing things.
Leave people who are doing criticizing. It is good for the society. It's in Nigerian society, I know people don't want to be criticized. Criticizing doesn't mean they hate that person. It brings out good in something when people ask questions. It brings out the best out of a society. But in Nigerian society, once people is a favorite of somebody, don't ask questions. So the lady now went to the comment section. She now said she saw some comments of positive comments. She now sent it to me. I said, me, I don't care. Like somebody said, one Moni Olagunju said, "Auntie Adunni, you are just blunt like me. People will not like you for being truthful. Just go ahead. In Nigeria, most people are lazy. Most people that are lazy have money than the hardworking people if they can play their games well. Really, what I am shocked about the story is how quickly they got a child who has been missing for 4 years. May God help us." That is one of the comments. Another person said, "You have a point, Auntie Adunni. Majority of these people supporting wicked politicians, they never support Yoruba nation. They always behind right politicians. Kudos to you." That's no, I didn't even see that one though. Another person, one Jumoke Oke, said, "This woman might be harsh, but she's saying the truth." Somebody now backed it up and said, yes, and replied and said, "Yes, this woman is saying the truth. How possible someone is staying in the church for 4 to 5 years? She didn't know the whereabouts of her daughter for 5 years. And between 2 to 3 days, they communicated with that same daughter that she said she didn't have access to." She said that person now went further and said she should not encourage all. She should not encourage all. Why can't we assist our primary? Why can't we assist our primary, secondary to school teachers going through a lot in the grammar is somehow? You understand? I can't read it the way the person wrote it. But what that person is saying is that there are a lot of many people that really need help in that country. That can they say ọmọ tó ń rí under 2-3 days ẹ tẹ̀ tí sáré rọ́mọ. Ah ah. Ẹlẹ́ra ìyá ò yá. Why was she discharged under one day in hospital? Why was she discharged? Ṣe bára wọn ò yá ni? Ṣe bára wọn ò yá? How did she now suddenly become discharged from the hospital after 2 days? Ẹni tára ò bá yá, wọ́n á pass drip sálára, wọ́n á wà lọ́sípítù, a máa rí lára wọn. Mo ní skin ìyá yẹn ń dán. Mo ní skin ìyá yẹn ń dán. Tó bá shrink díẹ̀, age ni, ó normal. Ó normal kéèyàn shrink tó bá ti ń dàgbà. O ò lè ní bó ṣe ṣe pọ̀pọ̀pọ̀pọ̀ ló máa rí for life is a lie. O máa máa go down díẹ̀ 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 díẹ̀. Tó bá ń go pọ̀, tó bá ń ṣe pọ̀pọ̀pọ̀pọ̀ lọ, go and check yourself, you are sick. Nǹkan kan ń ṣe ẹ́ nìyẹn. So I think in the place, some people were saying, Adunni has never helped on somebody. Somebody now said, "Auntie Adunni has helped people. I participated in her NGO. She distributed food last year." Ṣẹ́rí, èmi ò tiẹ̀ wá after gbogbo yẹn pé mo distribute oúnjẹ, mi ò èmi ti ṣe tèmi, mo ti lọ. Gbèmí sọ wípé àwọn people yìí, ẹ contribute owó láàrin ara yín is what you can do. Stop coming to the public. Let the public help the people in the public instead. Tó need the help. Adáwó lẹ́yìn, adáwó lọ́la, adáwó lọ́túnla, celebrities tẹ́ lówó ẹ̀ tún máa gbéra yín wá. Ah ah. You guys are rich now. Ẹ rich láàrin ara yín, ẹ dá owó yẹn láàrin ara yín, ẹ yé bá wa. Ìyẹn làwa ń sọ. But because ẹ mọ̀ pé láàrin ara yín, tẹ́ bá lọ bára yín, you know the secret, you know each other very well. Kò ní ọ̀rọ̀ story yẹn ò ní stop, kò ní dùn láàrin yín. Ẹ ń ríra yín, ẹ mọ́ra yín dáadáa. Èèyàn kò lè pohùn mágogo tèmi lẹ́nu. Ṣé ti gbọ́? Ẹ lè pohùn mágogo mi lẹ́nu. Àárín ara yín, go and contribute. So another person said, "This woman argument is not for the gullible or low emotional intelligence people. It's for analytical thinkers. We shouldn't throw the baby out with the bathwater. In a country where about 63% of the population are multidimensionally poor and about 56% live below the national poverty line, our condition may even be far better than some people in the families and extended family of many castigating This woman, that is me. Imagine if Nigerian population with abject poverty had opportunity to cry out and get money on social media. I'm sure many households will be represented. I said that thing that day. I said, let them open the floor and let us see real mothers that need help.